Jẹ́nẹ́sísì orí 35. Ọlọ́run sì wí fún Jákọ́bù pé, Dìde gòkè lọ sí Bẹ́tẹ́lì, kí o sì jókòó níbẹ̀, kí o sì tẹ́ pẹpẹ kan níbẹ̀ fún Ọlọ́run tí ó farahàn ọ́ nígbà tí ìwọ sá kúrò níwájú Ésáù arákùnrin rẹ. Nígbà náà ni Jákọ́bù wí fún àwọn ará ilé rẹ̀ àti fún gbogbo àwọn tí ó wà lí ọ̀dọ̀ rẹ̀ pé, Ẹ mú àjèjì òrìṣà tí ó wà lọ́wọ́ yín kúrò, kí ẹ̀yin kí ó sì sọ ara yín di mímọ́, kí ẹ̀yin kí ó sì pa aṣọ yín dà. Ẹ sì jẹ́ kí a dìde, kí a sì gòkè lọ sí Bẹ́tẹ́lì. Níbẹ̀ li èmi ó sì gbé tẹ́ pẹpẹ kan fún Ọlọ́run tí ó dá mi lí ohùn lí ọjọ́ ìpọ́njú mi, ẹni tí ó sì wà pẹ̀lú mi lí àjò tí mo rè. Wọ́n sì fi gbogbo àjèjì òrìṣà tí ó wà lọ́wọ́ wọn fún Jákọ́bù, àti gbogbo òrùka etí tí ó wà lí etí wọn. Jákọ́bù sì pa wọ́n mọ́ lí abẹ́ igi óákù tí ó wà ní Ṣekemu. Wọ́n sì rìn lọ. Ẹ̀rù Ọlọ́run sì ń bẹ lára ìlú tí ó yí wọn ká, wọn kò sì lépa àwọn ọmọ Jákọ́bù. Bẹ́ẹ̀ ni Jákọ́bù sì wá sí Lúsì tí ó wà ní ilẹ̀ Kénáánì, èyí ni ní Bẹ́tẹ́lì, òun àti gbogbo ènìyàn tí ó wà lọ́dọ̀ rẹ̀. Ó sì tẹ́ pẹpẹ kan níbẹ̀, ó sì sọ orúkọ ibẹ̀ náà ní El-Bẹ́tẹ́lì, nítorí pé níbẹ̀ li Ọlọ́run tọ̀ ọ́ wá nígbà tí ó sá kúrò níwájú arákùnrin rẹ̀. Ṣùgbọ́n Dèbórà olùtọ́ Rèbékà kú, a sì sin ín ní ìsàlẹ̀ Bẹ́tẹ́lì lábẹ́ igi óákù kan, orúkọ rẹ̀ a sì máa jẹ́ Aloni-Bákútù. Ọlọ́run sì tún farahàn Jákọ́bù nígbà tí ó ti Padanarámù bọ̀, ó sì súre fún un. Ọlọ́run sì wí fún un pé, Jákọ́bù li orúkọ rẹ, a kì yóò pe orúkọ rẹ ní Jákọ́bù mọ́, bí kò ṣe Ísírẹ́lì li orúkọ rẹ yóò máa jẹ́. Ó sì sọ orúkọ rẹ̀ ní Ísírẹ́lì. Ọlọ́run sì wí fún un pé, Èmi li Ọlọ́run Olódùmarè, máa bí sí i, sì máa rẹ̀. Orílẹ̀-èdè àti ẹgbẹẹgbẹ́ orílẹ̀-èdè ni yóò ti ọ̀dọ̀ rẹ wá, àwọn ọba yóò sì ti inú rẹ jáde wá. Àti ilẹ̀ tí mo ti fi fún Ábúráhámù àti Ísákì, ìwọ li èmi ó fi fún, àti irú ọmọ rẹ lẹ́yìn rẹ li èmi ó fi ilẹ̀ náà fún. Ọlọ́run sì lọ sókè kúrò lọ́dọ̀ rẹ̀ ní ibi tí ó gbé ń bá a sọ̀rọ̀. Jákọ́bù sì fi ọ̀wọ̀n kan lélẹ̀ ní ibi tí ó gbé bá a sọ̀rọ̀, àní ọ̀wọ̀n òkúta, ó sì ta ọrẹ ohun mímu sí orí rẹ̀, ó sì ta òróró sí orí rẹ̀. Jákọ́bù sì sọ orúkọ ibi tí Ọlọ́run gbé bá a sọ̀rọ̀ ní Bẹ́tẹ́lì. Wọ́n sì rìn láti Bẹ́tẹ́lì lọ, ó sì kù díẹ̀ kí wọn kí ó dé Éfrátì, ibi sì tẹ Rákélì, ó sì ṣòro fún un. Ó sì ṣe, nígbà tí ó wà nínú ìrọbí, ní ìyá àgbà wí fún un pé, Má ṣe bẹ̀rù, ìwọ ó sì bí ọmọkùnrin yìí pẹ̀lú. Ó sì ṣe, bí ọkàn rẹ̀ ti ń lọ, ó sá kú. Ó sọ orúkọ rẹ̀ ní Bẹ́n-Ónì, ṣùgbọ́n bàbá rẹ̀ sọ ọ́ ní Bẹ́ńjámínì. Rákélì sì kú, a sì sin ín lí ọ̀nà Éfrátì, tí í ṣe Bẹ́tílẹ́hẹ́mù. Jákọ́bù sì fi ọ̀wọ̀n kan lélẹ̀ lí ojú horí rẹ̀. Èyí ni ọ̀wọ̀n ojú horí Rákélì títí di òní olónìí. Ísírẹ́lì sì rìn lọ, ó sì pa àgọ́ rẹ̀ níwájú ilé ìṣọ́ Édérì. Ó sì ṣe, nígbà tí Ísírẹ́lì jókòó ní ilẹ̀ náà. Rúbẹ́nì sì wọlé tọ̀ Bílhà àlè bàbá rẹ̀ lọ. Ísírẹ́lì sì gbọ́ Ǹjẹ́ àwọn ọmọ Jákọ́bù jẹ́ 12. Àwọn ọmọ Líà: Rúbénì àkọ́bí, Jákọ́bù, àti Simeoni, àti Léfì, àti Júdà, àti Isakari, àti Sebuluni. Àwọn ọmọ Rákẹ́lì: Jósẹ́fù àti Benjamini. Àti àwọn ọmọ Bílhà ìránṣẹ́bìnrin Rákẹ́lì: Dánì àti Naftali. Àti àwọn ọmọ Silpa ìránṣẹ́bìnrin Líà: Gádì àti Aṣeri. Àwọn wọ̀nyí li ọmọ Jákọ́bù tí a bí fún un ní Paddanaramu. Jákọ́bù sì dé ọ̀dọ̀ Ísákì baba rẹ̀ ní Mamre sí Kiriatarba, tí í ṣe Hebroni, níbi tí Abrahamu àti Ísákì gbé ṣe àtìpó pẹ̀lú. Ọjọ́ Ísákì sì jẹ́ 180 ọdún. Ísákì sì jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́, ó sì kú, a sì kó o jọ pẹ̀lú àwọn ènìyàn rẹ̀. Ó gbó, ó sì kún fún ọjọ́. Àwọn ọmọ rẹ̀ Esau àti Jákọ́bù sì sin ín.